Háà, kí ló ń ṣẹlẹ̀ sí arábìnrin tí wọ́n ń pè ní Bùkúnmi Olúwaṣínà? Kí ló ń ṣẹlẹ̀ sí i o? Nítòótọ́, kò tí ì fi bẹ́ẹ̀ fi ara hàn nínú àwọn fíìmù Yorùbá tí wọ́n ń ṣe recently. Kí ni ẹ rò pé ó ń ṣẹlẹ̀ sí arábìnrin yìí o? Nítorí bẹ́ẹ̀ ni mo ṣe máa ń sọ wípé ká gbìyànjú láti máa gbàdúrà fún àwọn òṣèré wa, àwọn actors wa àti àwọn actresses wa, tó jẹ́ wípé púpọ̀ lára wọn, wọ́n ń dojúkọ àwọn nǹkan kan nínú ìgbéyàwó wọn, àti wípé o àwọn nǹkan tí wọ́n ń là kọjá nínú eré ìtàgé tí wọ́n ń ṣe o, àwọn nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ sí wọn ní àwọn scene, àwọn location tí wọ́n ti máa ń ya àwọn fíìmù wọ̀nyí. Púpọ̀ lára àwọn nǹkan wọ̀nyí ló máa ń dojúkọ wọn. Púpọ̀ lára àwọn ìṣòro míì ló máa ń dojúkọ wọn ò yàtọ̀ sí ìṣòro tí ó ń dojúkọ wọn nínú ìgbéyàwó. Lónìí, ìròyìn nípa Bùkúnmi Olúwaṣínà òun la mú wá fún yín. Ẹ wá nǹkan fìdílé kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú déédéé wòyí níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn jẹ́ kó yé wa wípé arábìnrin tí wọ́n ń pè ní Bùkúnmi Olúwaṣínà, ó ti gbé lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram. Ó ti lọ kọ síbẹ̀ wípé kí àwọn fans òun kí wọ́n má ṣe bínú o, pé òun kò fi bẹ́ẹ̀ hàn nínú àwọn fíìmù Yorùbá tí wọ́n ṣẹ̀ ń ṣe láìpẹ́ yìí. Ó ní kí ẹ má worry, pé ó sí àwọn nǹkan kan tí òun ṣe ni, nítorí bẹ́ẹ̀ ni ò tí jẹ́ kí òun fi ara hàn nínú àwọn fíìmù náà. Lónìí, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, ire lójú gbogbo wa ó máa rí o. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.